Ẹ rántí àwọn kòkòrò yìí? A máa ń rí wọn dáadáa lọ́pọ̀ yanturu lábúlé nígbà tá a ṣì kéré. Kúlúsọ ni wọ́n máa ń pè é. Kúlúsọ la máa ń pe àwọn kòkòrò yìí. Ẹ gbọ́ tán máa ń kọrin kúlúsọ abiyamọ fẹ̀yìn sọ, kúlúsọ abiyamọ fẹ̀yìn sọ. Àwọn kòkòrò tẹ́ ń wò yìí la máa ń pè ní kúlúsọ nílẹ̀ Yorùbá. Àmọ́ àwọn olóyìnbó ni wọ́n máa ń pè wọ́n ní ant lion. Ant lion lolóyìnbó máa ń pè wọ́n. Ìpele méjì ni ìgbésí ayé àwọn kòkòrò yìí. Ìpele àkọ́kọ́ ni ìgbà tí wọ́n bá ṣì kéré. Lásìkò tí wọ́n bá ṣì kéré, òun lẹ máa rí wọn tí wọ́n máa rí báyìí. Èyí fi hàn wípé wọ́n ṣì kéré. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló máa ń jẹ́ tí àwọn kòkòrò yìí bá dàgbà. Ìdí tí mo sì fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ ẹ̀ ní fẹ́ẹ̀ dá wọn mọ̀ mọ́ lásìkò tí wọ́n bá dàgbà. Torí tí wọ́n bá dàgbà, wọ́n máa ń yí padà pátápátá ni o. Wọ́n máa kúrò ní bọ́n ṣe wà bẹ́ẹ̀ ṣe ń rí wọn yìí. Wọ́n á wá yí padà, wọ́n á dàbí kòkòrò lámilámi táwọn olóyìnbó ń pè ní dragonfly. Bí àwọn kòkòrò lámilámi ṣe máa ń rí, bẹ́ẹ̀ ni kúlúsọ tó bá ti dàgbà ló ṣe máa ń rí. Ìyípadà wọn ó máa ń yani lẹ́nu púpọ̀ púpọ̀ láti bí wọ́n ṣe rí ní kékeré àti bí wọ́n ṣe máa ń dà tán bá dàgbà. Ṣùgbọ́n bọ́n bá ti dàgbà tí wọ́n ti yí padà tán wá dàbí kòkòrò lámilámi, kì í pẹ́ púpọ̀ tí wọ́n máa ń lò mọ́. Ìgbésí ayé àwọn akọ wọn ó máa ń fẹ́ dàbí àwọn akọ àrígiṣẹ́gi. Nígbàrà tí kúlúsọ bá ti yí padà ní bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kékeré tó ti wá dàgbà tó ti dàbí lámilámi, ohun àkọ́kọ́ tí wọ́n máa ń kọ́kọ́ ṣe ni wípé wọ́n máa ń fò láti lọ wá abo èyí tí wọ́n máa bá lájọṣepọ̀. Lẹ́yìn tí wọ́n bá ti wá lájọṣepọ̀ yìí tán, kì í ju bí ọ̀sẹ̀ 3 tàbí 4 lọ lẹ́yìn èyí ni ìgbésí ayé wọn ló máa dópin. Ohun tá a mọ̀ dáadáa nípa àwọn kòkòrò yìí ní kékeré ni wípé a máa ń sábà rí tí wọ́n máa ń gbẹ́hò. Ihò wọn ó sì máa ń yani lẹ́nu púpọ̀ torí ihò wọn ó máa ń fẹ̀ lókè, á wá tínrín nísàlẹ̀. Fífẹ̀ lókè tó sì fẹ̀ lókè yìí o, níṣe ló máa ń dà gọ̀ọ̀rọ̀ lọ sísàlẹ̀. Àṣé ìdí tí àwọn kòkòrò yìí tí wọ́n fi máa ń gbẹ́ ihò wọn báyìí, òun ni nítorí àwọn ohun tí wọ́n fẹ́ pa jẹ, pàápàá àwọn kòkòrò, àwọn tata, àwọn kòkòrò tanátaná náà àti àwọn míì. Bí àwọn kúlúsọ bá ti gbẹ́ ihò wọn torí bí ó ṣe ń rí yìí, òkè tó máa ń dà gẹ̀ẹ̀rẹ̀ wálẹ̀ yìí, bí àwọn èèrà tàbí àwọn kòkòrò àkànyìn kan tí wọ́n bá dúró sí etí ihò wọn, níṣe làwọn iyẹ̀pẹ̀ yìí ló máa yọ̀ wọ́n gẹ̀ẹ̀rẹ̀gẹ̀ wá sísàlẹ̀. Ní gbogbo àsìkò yìí sì ni kòkòrò kúlúsọ yìí fúnra ẹ̀ á ti fi iyẹ̀pẹ̀ á fi bora nísàlẹ̀. Báwọn kòkòrò yìí bá ṣe wá ń yọ̀ gẹ̀ẹ̀rẹ̀gẹ̀ láti òkè bọ́ sínú ihò ẹ̀, lòun á máa jáde nínú iyẹ̀pẹ̀ tá a máa bẹ̀rẹ̀ sí ní fi wọ́n lánu. Lára ìgbàgbọ́ àwọn Yorùbá nípa kòkòrò kúlúsọ yìí ni wípé bí ọmọ obìnrin bá fi kòkòrò yìí síbi orí ọmú ẹ̀, ó máa ń jẹ́ kí ọmú obìnrin kó tètè jáde. Ṣùgbọ́n ìwádìí àwọn olóyìnbó kankan kò tíì fi ìdí eléyìí múlẹ̀. Kòkòrò yìí ni mo ní kí n rán wa létí o, pàápàá ẹ̀yin tẹ́ ẹ dàgbà sábúlé, torí a máa ń fi àwọn kòkòrò yìí ṣeré púpọ̀ púpọ̀ nígbà tá a wà ní kékeré. Ọlọ́run kó ṣàánú fún wa. Ǹjẹ́ títí ìgbà míì tá tún lóore ọ̀fẹ́ láti pàdé, láabi ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi o. Àdìtú Èdùmàrè